Kíkì o.
Ètò alálùbáríkà àti oníkejì o.
Àràgbá yàmúyàmú ṣòun lè tó yẹ.
Ètò alálùbáríkà àti oníkejì.
Àràgbá yàmúyàmú ṣòun lè tó yẹ.
Ètò kan fi tọrọ ètò tó ti dọ́dẹ o.
Ètò tí ó làfijọ́ tí ó làfiwé.
Kò lábùkù, kò lábàwọ́n, ó kún fún oyè.
Quadri Hamzat látọkùn ètò.
Kò lábùkù, kò lábàwọ́n, ó kún fún oyè.
Quadri Hamzat látọkùn ètò.
Èyí yàtọ̀.
Ọ̀tọ̀ ní tọ́lú, ọ̀tọ̀ ní tọ́lú.
Èyí yàtọ̀.
Ọ̀tọ̀ ní tọ́lú, ọ̀tọ̀ ní tọ́lú.
Tọ́lù tọ́lù.
Kò ṣe bóyá tó sí tọ́lú o.
Tọ́lù tọ́lù.
Kò ṣe bóyá tó sí tọ́lú o.
Nínú ètò.
Tẹ̀tí ń gbọ́ lórí afẹ́fẹ́.
Nínú ètò.
Tẹ̀tí ń gbọ́ lórí afẹ́fẹ́.
Ọba wọn.
Ló balẹ̀ gùdẹ̀ sí kọ́ni yìí o.
Ọba wọn.
Ló balẹ̀ gùdẹ̀ sí kọ́ni yìí o.
Quadri.
Hamzat ló ń já wa sí.
Quadri.
Hamzat ló ń já wa sí.
Wọ́n ní ká pariwo jáde ayé gbẹ̀ngbẹ̀, wọ́n làwọn fẹ́ gbòòyìn.
Wọ́n ní ká bẹ́ spíkà jáde o.
Wọ́n ní bí on the 15 ṣe ń súnmọ́ wa, táwa náà súnmọ́ on the 15. Wọ́n fi tó wa létí ní o, wọ́n dẹ̀ fi tó wa lọ́wọ́ ni pé ká pariwo jáde.
Ló dàbí orin tó máa ń kọ́ fún kékeré pé àwa ń sún mọ́dún, ọdún náà sún mọ́ wa, Èdùmàrè gbà wá sọdún.
Èmi Kérésìmesì la máa ń kọ̀ yẹn fún Wa ṣe.
A ti ń kọrin fún ọdún tún náà báyìí. Àwa ń sún mọ́dún ọdún, àwa ọlọ́dún là ń kọrin, àwa aláwẹ̀ ọdún
Ń bọ̀ ẹdún ẹdún, ẹ má dà kínní yẹn rú mbọ̀.
Èdùmàrè jọ̀wọ́ o, jẹ́ ká fà
Mo ṣáà rò pé ẹ̀ kọ́ tán jọ kan.
Mo ti kọ́ tán báyìí.
Tó ti tán, àwọn olè ń kọ́.
Alájọ mọ̀ tún mi láti rí àwọn ọlọ́dún, àwọn ọlọ́dún là ń kọrin fún.
Pé kí n sáfilẹ̀.
Àwọn akọ pé ojú tí àwọn àjọsìn.
Ẹni.
Ojú tí àwọn àjọsìn níta àjọkọlá ní ojú táwa ti ṣe àwọn akọ pé Ojú tí àwọn àjọsìn, alájí ẹmújẹ ńlá àwọn àjọsìn.
Ojú ti àwọn. Ariwo kan làwọn èèyàn pa jáde, bóyá lóòótọ́ ni, bóyá rọ́ ni, àwa ò mọ̀. Ṣùgbọ́n a ti máa ń sọ̀rọ̀ kan pé ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ láti máa ń rò pé bóyá a lè sọ pé irọ́ ni kó lọ ojú òótọ́. Wọ́n láwọn ń gbọ́ fìrìfìrì pé nọ́ọ̀sì tí ó lè fẹ́ jẹ́rìí nílé ẹjọ́, wọ́n láwọn ń gbọ́ fìrìfìrì pé wọ́n fẹ́ chíńjì nọ́ọ̀sì, kọ́mọ̀ jẹ́ pé ọ̀tọ̀ ni nọ́ọ̀sì tí wọ́n máa rí, kí nọ́ọ̀sì yẹn má kàn lọ parọ́. Wọ́n ní number one nìyẹn. Wọ́n ní number two ni pé ó dàbí pé Spending kò ní ṣúọ̀ pé ó lè sòtọ̀rọ̀, wípé Prime Boy nìkan ní gbogbo yẹn gbọ́kànlé. Mr. Àfínà làwọn gbọ́rọ̀ yẹn bì kan. Ó wà bí àbí?
Ó wà mí wà.
Ẹ jẹ́ àṣẹ báyìí, ẹ jẹ́ àgbọ̀.
Mo sáré gbọ́ update kan ni, mo dẹ̀ fẹ́ tètè jẹ́ kí ẹ gbọ́n pa ìtẹ́ bá tí ì pẹ́, mo fẹ́ kọ̀ sí gbẹ́rẹ́ pàkọ́ ni pé kẹ́ ẹ jọ ẹ bá wà bí Prime Boy léèrè lórí àti Prime Boy nìkan ló sì jẹ́ òpó for now. Spending ó wà compromise. À ń gbọ́ wuyewuye wípé wọ́n fẹ́ change Nurse Fèyísarà fún next city ní coroner inquest, and níbi tá a ti gbọ́ àwọn kẹta ọ̀bẹ̀gọ́ fúnra rẹ̀ ló pariwo síta wípé picture nọ́ọ̀sì tí wọ́n ń ṣò lẹ́jọ́ mẹ́ta yìí wípé kì í ṣe Nurse Fèyísarà nìyẹn o. Now kò wá yẹ pé nọ́ọ̀sì tì ní coroner inquest ojú mi la máa gbé wá, àwọn ọ̀dọ́ mi Fèyísarà mọ̀ púpọ̀ náà táwọn fọ́ọ̀lù justice yìí àti rí Fèyísarà rí sójú. The Prime Boy, Spending, wọ́n ti rí rí dídà kọjọ wà custody ní pàǹtí ni. Tó ẹ jọ tẹ̀bá láǹfààní àti pé Spending lẹ́nìí, sorry, Prime Boy lẹ́nìí, ẹ bá wa bí léèrè pé ṣé awuyewuye tá à ń gbọ́ nípa new face tó tún ń gbé wá in names of Fèyísarà pé ṣé lóòótọ́ ni?
Prime Boy.
Ẹ jọ ntúmọ̀.
Tó ẹ̀yin yẹn wá, kó tó di pé bóyá arìn jìnnà, ẹ jẹ́ kí n tó repeat ọ̀rọ̀ brother wa tá a sọ pé wọ́n jẹ́ kan lára àwọn fans wa tí wọ́n ní accident, tá a sọ fún pé orí wheelchair ni wọ́n wà bá ṣe ń sọ̀rọ̀ yìí. Ẹ jẹ́ ká tó fi fọ́tò wọn hàn yín lẹ́ẹ̀kan sí so that kó tó nípa máa bọ́ sínú agbami ètò yẹn gangan, à lè láǹfààní àti sáré yanjú yẹn. Ní tí à ń sọ nípa ọ̀rọ̀ ẹni yìí ni pé àwọn ilẹ̀ ń wò yẹn, wọ́n jẹ́ kan lára àwọn fans wa tó jẹ́ pé top fans dẹ̀ ni wọ́n, especially gbogbo last year, 2 years ago, 3 years ago. Ṣùgbọ́n wọ́n pè sórí ètò níjẹta, a ti gbó wọn ti pẹ́, ìjẹta la gbó wọn, a sọ̀rọ̀ lọ sọ̀rọ̀ bọ̀, wọ́n láwọn ti ní accident ló fà láàfin gbúrò àwọn. Wọ́n sọ débi pórí wheelchair làwọn wà ń sìn. Àwa bí wọ́n pé kí ni plan wọn, wọ́n láti jẹ àti mo lè Pé torí owó táwọn rí lóṣù sí kì í ṣe tó tó ṣe kankan. Àwa ní kí ni plan wọn? Wọn náà ti níyàwó, àwọn dẹ̀ ti bí ọmọ mẹ́ta. Wọ́n ní plan táwọn wá ní ni pé àwọn fẹ́ invest kán dáyàwó àwọn lókòwò. Gbogbo wa náà la ṣe ti Mr. Afinjo ní. Inú mi dẹ̀ ń dùn pé ìyàwó Mr. Afin ti open shop, wọ́n dẹ̀ ti ń tajà àwọn lọ. Adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ẹ̀mí wá sọ pé orí wheelchair làwọn wà, wọ́n ní accident àwọn ti affect spinal cord àwọn, pé so orí wheelchair làwọn ń jókòó sí báyìí. Wọ́n ní plan tán wá ní ni pé ńgbà tí àwọn ti ní accident tí spinal cord dẹ̀ ti di pé ó ti wà affected, orí kẹ̀kẹ́ làwọn dẹ̀ ń jókòó sí. Support tí wọ́n fẹ́ lọ́dọ̀ wa ni pé torí ọmọ mẹ́ta tí ń bẹ lọ́wọ́ àwọn àtìyàwó, àwọn fẹ́ dáyàwó àwọn lókòwò, àwọn fẹ́ establish ìyàwó àwọn, kó wọn ní ṣọ́ọ̀pù gidi, kó máa tajà gidi, kó lè máa tọ́jú àwọn àtàwọn ọmọ táwọn bí. Ìdí nìyẹn tá a ṣe bẹ̀rẹ̀ sí ní announce látẹ̀ní wípé gbogbo ẹnikẹ́ni tó bá ní support tó fẹ́ ṣe fún ẹ̀gbọ́n yẹn, tẹ́ bá kàn ti send owó kankan lórúkọ wọn, ẹ bá mi kọ síbẹ̀ ipe fún ẹni tó ní spinal cord, tàbí kí ẹ bá mi kọ́ pé ẹni tó wà lórí wheelchair, kí n lè mọ̀ pé àwọn ni ẹ fowó yẹn tag àlébà wọn nóòtì ẹsẹ̀gbẹ́ kan. So láfíríkà sọ fẹ́yìn àwọn ilẹ̀ ń wò lójú wòran yìí yẹn, orí kẹ̀kẹ́ tí wọ́n wà òun náà nìyẹn. So bí wọ́n ṣe wá sọ̀rọ̀ yìí la ṣe wá ní ká fi wọ́n hàn yín. Mo bí wọ́n gan pé ṣé ká fi fọ́tò yẹn hàn àwọn èèyàn torí ẹlòmíì ò kì í fẹ́, wọ́n dẹ̀ ní ká fi wọ́n hàn yín èèyàn. Ẹ jọ, ẹ̀yin tá a wá ń pè, ẹ̀yin tọ́lọ́run ti bless, tọ́lọ́run ti gbà fún, ẹ̀yin là ń sọ fún. Ẹ̀yin tí ò bá lágbára kó má dá sí, kò pọn dandan. Ṣùgbọ́n à ń sọ̀rọ̀ yìí fún ẹ̀yin tẹ́ jẹ́ QH Radio family members tó jẹ́ pé Ọlọ́run ti bless yín, afẹ́kẹ́ bá wa bless ẹni yìí, afẹ́kẹ́ bá wa ràn. Mo sọ fún yín lọ́jọ́ kan, mo ní a ní nínú fáǹsì wa tó jẹ́ pé èèyàn kan ṣoṣo lè bless ẹni pókè, mo gbé owó báyìí fún ẹni yìí. Adẹ̀rẹ̀ lómi tá a rò pókè, ẹ jẹ́ kí n gbé iye báyìí sílẹ̀. Ààrẹ ti pé tó bá fún yẹn 1 million kò ní í ṣe ní nǹkan kan, ẹlòmíà fún yẹn 500 kò ní í ṣe ní nǹkan kan, ẹlòmíà fún yẹn 200 kò ní í ṣe ní nǹkan kan. Ẹ̀yin tọ́nà ti gbà fún, tọ́nà ti bless, ẹ̀yin la fẹ́ kẹ́ bá wa bless ẹni ojú rẹ̀ tì í. Ṣé ẹ̀yin tó wáyé pé agbára yẹn ò lọ títí, ẹ má inconvenient ara yín o, mo fọlọ́ bẹ̀ yín, bó ṣe jẹ́ nìyẹn. Tó bá jẹ́ pé ẹ fẹ́ ṣe account tá à ń lò, Access Bank yẹn náà ní kẹ́ ẹ lò. Ẹ̀yin tó wá dẹ̀ pé ẹ̀ tí ì lo account yẹn rí, ẹ lè bí mí léèrè account tẹ́ máa lò, mo dẹ̀ máa send ẹ̀ fún yín. Ẹ ṣe gan ni. Tó ayé gbẹ̀ngbẹ̀.
Alhaji.
Voice note la play yẹn.
Bẹ́ẹ̀ni.
Èmi kọ́ ni mo sọ.
Bẹ́ẹ̀ni.
À ń bọ̀ wá sí studio. In fact, ọ̀tọ̀ ní topic tá a fẹ́ treat gan. Ó kù díẹ̀ ká wọlé ní message yẹn wọlé. Mr. Afin láwọn gbọ́ information kan bì kan, wọ́n ní Prime Boy ló dẹ̀ tú àṣírí yẹn. Wọ́n ní Prime Boy gbọ́ pé wọ́n fẹ́ change nurse, ìyẹn nurse Fèyíṣará. Àwa kọ́ la sọ bẹ́ẹ̀, wọ́n ní Prime Boy ló sọ bẹ́ẹ̀, àdẹ̀dẹ̀gbà sí bẹ́ẹ̀. Wọ́n ní Prime Boy wá sọ pé òun ò ní gbà tó bá lọ change ẹ̀, torí pọ̀pọ̀lọpọ̀ èèyàn ò dá nurse Fèyíṣará tí wọ́n sọ pé fún Mohbad lábẹ́rẹ́ mọ̀. Wọ́n ní sọ tó bá pé nurse ti tó bá ti ń ṣiṣẹ́ pọ̀ pẹ̀lú wọn, bóyá ó ti gbowó, kò ní fẹ́ sọ òótọ́ ọ̀rọ̀ mọ́, pé wọ́n wá fẹ́ plan láti mú ẹlòmíì wá wípé òun ní nurse. Wọ́n ní Spending ló wá bẹ́ ọ̀rọ̀ yẹn pé òun ò ní gbà. Wọ́n ní for now, ó dàbí pé Spending nìkan lẹ́ni tí a rí pé ó ṣe tán láti sọ anything. Wọ́n lẹ́rù Spending ṣì ń bá àwọn èèyàn pé ó ti gbà bọ̀dì. Wọ́n ló ti gbà bọ̀dì.
Prime Boy ló ṣe tán láti sọ.
Pé Prime Boy nìkan ló ń jáde tán.
Bẹ́ẹ̀.
So wọ́n ní Spending gbà bọ̀dì, but ó gbà bọ̀dì la ṣì gbọ́ ná, but 15 máa dé ká tó lè mọ ta fẹ́ sọ. Now, lórí ọ̀rọ̀ tí wọ́n ní Spending sọ yẹn, tó bá jẹ́ pé lóòótọ́ ni irú plan yẹn ń lọ lọ́wọ́ underground tẹ́nìkankan ò mọ̀, kí lè lè sọ sọ̀rọ̀ yẹn?
Spending ló sọ wípé.
Ìyẹn Prime Boy ló sọ pé òun gbọ́ fèrèfèrè pé wọ́n fẹ́ change nọ́ọ̀sì, wọ́n fẹ́ fẹ́ lòmíì pààrọ̀ nọ́ọ̀sì Fèyíṣará.
Alhaji.
Ṣé ẹ dẹ̀ mọ̀ pé òun dàmọ̀, wọ́n ti jọ pàdé ní pàǹtí?
Spending tẹ̀ ń sọ yìí.
Ìyẹn Prime Boy.
Spending tẹ̀ ń sọ yìí.
Ok.
Ó lè lóòótọ́ lójú tiwọn, lójú àwọn èèyàn pé ó ti fẹ́ gbàbọ̀dè. Ṣùgbọ́n ní ọjọ́ court sitting day, Alhaji, Bí ògo ti ń jẹ́ tọ́lọ́hún, spirit Mohbad ló máa kó sínú ẹ̀ sọ̀rọ̀ jáde.
Ní 15th.
Alhaji, mi ń ṣe wòlíì o.
Wọ́n tiẹ̀ ní wòlíì ní.
Mi ń ṣàfà o, mi dẹ̀ ṣe babaláwo bọ̀. Ní ọjọ́ court sitting day, Ọlọ́wọ́ á dẹ̀rìn gbogbo àwa tá à ń fight for justice for Mohbad sí. Alhaji, gbẹ̀gẹ́dẹ́ máa gbiná jọ yẹn. Ní tó máa ṣẹlẹ̀ jọ yẹn á di pé ha, ìta àrùn kọ́ ló ń jẹ́.
Ìyẹn àwọn tó ránṣẹ́ tó bá ti fẹ́ gbàbọ̀dè.
Spirit Mohbad Kò ní máa fọ́ lẹ́rán láti máa fi àjẹun lẹ́lẹ́ẹ̀kejì.
Wọ́n ti fìyà jẹ lójú ayé ẹ̀, kò wá spirit wà ní jókòó pé wọ́n á tún fìyà jẹun nígbà tó wọ́n ò tún sí mọ́. Spirit Mohbad máa wọnú Spending, iṣẹ́ tí wọ́n rán ló máa jẹ́. Alájẹ́ máa bọ̀rọ̀ yín bọ̀.
So wọ́n níyẹn ni Prime Boy ṣe sọ pé òun ni voice note play yẹn. Bóyá kàtí ẹ̀ tó tún check lẹ́ẹ̀kan sí. Wọ́n ní báwọn náà ṣe ń gbọ́ ní gbígbóná gbígbóná gbígbóná, òun làwọn ní káwọn sáré.
Mo sáré gbọ́ update, then kí second program tó bẹ̀rẹ̀ jọ, mo sáré gbọ́ update kan ni mo dẹ̀ fẹ́ tètè jẹ́ kí ẹ gbọ́n pa ìtẹ́ bá tí gbọ́, mo fẹ́ kọ̀ sí gbẹ́rẹ́ pàkọ́ ni pé kẹ́ ẹ jọ, ẹ bá wà bí Prime Boy léèrè. Mo náà kí Prime Boy nìkan ló sì jẹ́ òpó for now, Spending ó wà compromise. À ń gbọ́ awuyewuye wípé wọ́n fẹ́ change Nurse Fèyísarà fún next city ní coroner inquest, and níbi tá a ti gbọ́, àwọn kẹta ọ̀bẹ̀gàn fúnra rẹ̀ ló pariwo síta wípé picture nọ́ọ̀sì tí wọ́n ń ṣò lẹ́jọ́ mẹ́ta yìí, wípé kì í ṣe Nurse Fèyísarà nìyẹn o. Now wọ́n yẹ pé nọ́ọ̀sì tì ní coroner inquest, ojú mi la máa gbé, lọ́ máa gbé wá àwọn òdánù mi ń Fèyísarà mọ̀ púpọ̀ náà àtàwọn fọ́ọ̀mù justice yìí àti ìrì Fèyísarà rí sójú. The Prime Boy, Spending, wọ́n ti rí rí júdà kọjọ wà custody ní pàǹtí ni. Tó ẹ jọ, tẹ́bá láǹfààní àti pé Spending lẹ́nìí, I'm sorry, Prime Boy lẹ́nìí, ẹ bá wa bí léèrè pé ṣé awuyewuye tá à ń gbọ́ nípa new face kan tó ń gbé wá in names of Fèyísarà, pé ṣé lóòótọ́ ni?
Èyí tí wọ́n try láti sọ náà nìyẹn pé wọ́n ní wọ́n sọ pé wọ́n ń post picture nurse kan lẹ́nu ọjọ́ mẹ́ta yìí. Èmi ò rí picture yẹn, but Mr. Afin gẹ́gẹ́ bí ìkan lára QH Radio family member, wọ́n làwọn wá pàdé ọ̀rọ̀ yẹn níbì kan níbi tí wọ́n ti ń post fọ́tò nọ́ọ̀sì kan tí wọ́n sọ pé nọ́ọ̀sì yẹn ni Nọ́ọ̀sì Fèyíṣará tó gún Mohbad lábẹ́rẹ́. Wọ́n ní Prime Boy wá rí ló wá ní ẹ̀yin èèyàn jọ ẹ pariwo jáde o, fọ́tò tó ń wò kó ń ṣe Fèyíṣará nìyẹn o, bóun ò dẹ̀ ní ìgbà kan lọ mú nọ́ọ̀sì ní ìkan wá fi pààrọ̀ Fèyíṣará yípe torí ní tòun òun sì wà lórí point òun pé gbogbo ohun tó ṣẹlẹ̀ pátá lòun máa sọ. Now tó bá jẹ́ pé wọ́n ń dá irú ọgbọ́n báyìí lóòótọ́, àti gé sí méjì pé tó bá jẹ́ pé lóòótọ́ ni pé irú ọgbọ́n bẹ́ẹ̀ yẹn ń lọ underground, kí ni nǹkan tá a lè sọ? Apá ibo la lè gbé ọ̀rọ̀ yẹn sí? Ojú wo la lè fi wo? Irú ìwà wo la lè pè é? Òun nìkan tá a ní ká gbé wá síwájú àwọn èèyàn wa lọ́tẹ̀ yìí o.
Ẹ ṣe Aláàjì, ibi tẹ́ ti kọ́kọ́ parí ọ̀rọ̀ yẹn ni màá ti bẹ̀rẹ̀ tèmi pé irú ìwà wo la lè pé. Ibẹ̀ máa ti kọ́kọ́ bẹ̀rẹ̀ ohun tí mo fẹ́ sọ, látàrí pé ọ̀pọ̀lọpọ̀ wa la máa jáde tí a máa máa bu ẹnu àtẹ́lu àwọn ìjọba orílẹ̀-èdè Nàìjíríà, a máa máa bu ẹnu àtẹ́lu ìjọba ìpínlẹ̀ pé wọ́n dáa. Ǹjẹ́ ṣé àwa gan tá a jẹ́ ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, ǹjẹ́ ṣáà gbéra wa léèrè wò ní pé ṣé ìwà ọwọ́ mi, ṣé ó dáa láti tún orílẹ̀-èdè mi ṣe?
Káwọn gan bí ara léèrè.
Káwa gan kọ́ bìrẹ̀ wa léèrè. Ṣé rí ohun tá a gbé kalẹ̀ yìí, Aláàjì alẹ́ máa wò bí ọ̀rọ̀ kékeré, ọ̀rọ̀ ńlá ni o. Ọ̀rọ̀ ńlá ni wípé tí wọ́n bá lè máa plan láti lè fẹ́ gbé another face of nurse mi wá, láti gbé ojú mi wá, láti gbé nurse mi wá sí next sitting court láti wá sọ̀rọ̀ tí ì ṣe Nurse Fèyíṣará, tó bá jẹ́ pé lóòótọ́ ni pé plan wọn nìyẹn, á jẹ́ pé aṣọ wọn ti ṣe tán tó fẹ́ bọ́ lára wọn. Ọ̀sán ti ṣe tán tó fẹ́ di òru mọ́ wọn lọ́wọ́, Aláàjì.
Ọ̀sán ti ṣe tán tó fẹ́ dòru.
Mọ́ wọn lọ́wọ́. Aṣọ àṣírí ara wọn ti ṣe tán láti fẹ́ bọ́ báyìí, nítorí pé níbi tí ọ̀rọ̀ yìí dé, Aláàjì, gbogbo àwọn tán ní plan yẹn lọ́wọ́, wọ́n sì ló bá ń ṣeré ni, ṣùgbọ́n wọ́n mọ̀ pé gbogbo àwọn tó ń support justice for Mohbad, kò sẹ́ni tó ń ṣeré mọ́. Gbogbo ohun tó ń ṣe lókun ní alábẹ́lẹ̀ lókùnkùn tó ti gba ẹ̀mí àwọn ọmọ ọlọ́mọ kó tó di pé tí Mohbad ló fẹ́ tú wọn láṣìírí, á dẹ̀ tú wọn láṣìírí.
Gbogbo tó máa ń mọ́kàn mi balẹ̀ tí mo máa ń sọ lórí prógámù ni pé Alhaji, kò sí ọwọ́ tí wọ́n bá lè gbé, kò sí wọn tí wọ́n bá lè ṣe, màá máa dúró lórí ọ̀rọ̀ tí Mohbad ti sọ ni.
Mo rí i pé ẹ máa ń tẹnu mọ́rọ̀ yẹn.
Màá máa dúró lórí ọ̀rọ̀ yẹn, ọ̀rọ̀ tó sọ kó tó jáde láyé ni ipe tó o bá pa mí, o ò lè pa àwọn ẹbí mi, àwọn ẹbí mi á dìde sí mi sórí ọ̀rọ̀ mi. Ẹ ti ń ṣe léyìí tipẹ́ tí ohun Mohbad lè máa fi ṣe àṣemọ́.
Ó láwọn ẹbí òun máa dìde.
Wọ́n máa dìde. Ẹ̀dẹ̀ tí ń ṣe tipẹ́.
Ilé ilẹ̀ máa fi
Ilé la fi ṣe òpin. So gbogbo ọwọ́ tó máa ń gbé Aláàjì, lóòótọ́ o, a gbọ́dọ̀ pariwo síta o, ṣùgbọ́n ọkàn tèmi balẹ̀ pé straight win over 3.5.
Ayé tó dé pẹ̀lú àwọ̀ ẹgbẹ́.
Winning ni Aláàjì, bí o ṣe kiri pé.
Ẹ wá, over 2.5 lẹ máa ń lò tẹ́lẹ̀, ìkọjá yìí lẹ gbé wáyà yìí o.
Ṣùgbọ́n Over 3.5 ní.
Ṣé àtẹ̀fẹ́ bá gbáṣẹ́ wọ́n gbé Ìyàbọ̀ dání ni?
Ànàpá ni.
Over 3.5.
Torí Prime ọ̀gá sọ pé àwọn mẹ́fà ti gba red card rẹ̀.
ẹ̀ tún lo 2.5. Bẹ́ẹ̀ ni.
Over 3.5 ni mo gbé wọn, ojú máa ti gbogbo wọn kàn ni.
Over 3.5 lẹ́ ń lọ báyìí.
Lóòótọ́.
A gbọ́dọ̀ rí góòtù tó mẹ́rin.
Lóòótọ́, ọkàn mi balẹ̀ lórí pé kí Spending gba àbọ̀dè, Prime Boy ò lè gbàbọ̀dè fún wa. Spending tẹ́wọ́ sọ pé tó fún wa fẹ́ gbàbọ̀dè yìí náà, spirit Mohbad máa kó sí wọn, á kó sí nínú láti ṣiṣẹ́ tí ò yẹ kó iṣẹ́ tí wọ́n rán ló máa ṣe. Ǹjẹ́ ṣé wọ́n lè gbé nọ́ọ̀sì mi wá sí court kí Prime Boy mọ́ pariwo jáde ni?
Ìyẹn gan láriwo tán ní Prime Boy ń pa lọ́wọ́lọ́wọ́.
Ǹjẹ́ tó bá gbé nọ́ọ̀sì mi wá sí court, ṣé àwọn ọlọ́pàá tó tí wọ́n mọ́lé wọn àdá nọ́ọ̀sì yìí ṣe alámọ̀mọ́?
Ló ṣe ń pé yẹn ẹ̀ ń pé tó bá fẹ́ ṣerú ẹ̀, ibẹ̀ náà wọ́n ti máa lọ bẹ̀rẹ̀ iṣẹ́.
Ẹ wọ́n lè
ṣe gbọ́dọ̀ àwọn ọlọ́pàá ni ìyẹn ní Prime Boy fi lóhùn ò ní gbà o.
Ẹ táwọn ọlọ́pàá orílẹ̀-èdè Nàìjíríà bá ń gbàbọ̀dè látàrí ọmọ ọlọ́mọ tó kú, káwọn náà má gbàgbé pé àwọn náà bímọ o.
Wọ́n bímọ, wọ́n bímọ.
Àwọn ò kì í ṣe pé orí program.
Ṣùgbọ́n kankan má gbàgbé.
Tó má gbàgbé pé àwọn náà bímọ o. Bí ìgbẹ̀yìn Mohbad ṣe rí, bẹ́ẹ̀ ni ìgbẹ̀yìn àwọn ọmọ wọn náà ṣe rí. Ìbọ̀rọ̀ ọlọ́pàá kan la sọ ní 2 weeks ago, Alhaji.
Bẹ́ẹ̀ ni, a dẹ̀ ti fọ̀rọ̀ pọ̀ ọlọ́pàá wọn ṣàpẹẹrẹ.
Ebo ń lọlé fún Easter ni.
Bẹ́ẹ̀ ni.
Àìsàn ò ṣe o, kò dáàbò pé kí accident ṣẹlẹ̀ lọ́nà o, ó délé láti lọ ṣe Easter pẹ̀lú àwọn family. Ọ̀gá ọlọ́pàá pokùnso. Ọ̀gá ọlọ́pàá pokùnso.
Láì báyànjà, wọ́n kàn ní pé
Ikú tí gbójúlẹ̀ ẹni,
òwe ńlá ló ń pa fún ni.
Ọ̀gá ọlọ́pàá kò kí wọ́n àkídàpọ̀ ọ̀gá ọlọ́pàá o. Ǹjẹ́ ṣàbíra léèrè pé ṣàmọ́ tó ṣẹlẹ̀ bẹ́ẹ̀, àwọn kan lọ sọ pé ẹni rere ẹ̀ lọ. Ǹjẹ́ ṣàmọ́ tó ṣẹlẹ̀? Ǹjẹ́ ṣàmọ́ tí wọ́n ti palẹ́kún, táwọn ènìyàn ti fi ẹkún ṣe èpè fún wọn? Àdúrà tá à ń gbà ni pé bóyá ẹnìkan ló ṣépè fún wọn, èpè yẹn kó wá mọ lórí wọn, torí èpè mi máa ń ṣe, ó máa ń ṣẹlẹ̀ lórí àwọn ọmọ gan.
Torí èèyàn ò lè má rántí a ó bẹ̀ ṣe bàbá wò lára ọmọ látòrí ìran kan dé ìran kẹfà.
So tó bá jẹ́ pé lóòótọ́ wọ́n ń ṣetán láti pààrọ̀ nurse tẹ́lẹ̀ tí lọ́n tò láti
látòkè.
Látòkè, àwọn tó ń wọ uniform táwọn náà dẹ̀ ń gbà bẹ́ẹ̀. Meanwhile, wọ́n ti pa ọmọ ológo kan, kì í wá ṣe nínú family kan mọ́ o.
Kò ń ṣe ní kan.
Kì í ṣe nínú family Alọ́ba nìkan mọ́, torí tó wá jẹ́ family Alọ́ba nìkan, àwọn callers tó ń pè wọlé lórí QH Radio, wọn ò ní máa sọ bó ṣe ń jẹ́ ẹ̀dùn ọkàn fún wọn, ọmọ tí wọ́n rí rí. Mo ṣe sọ pé kì í ṣe family Alọ́ba nìkan wọ́n ti sọ ọmọ nù, tí àwọn tí wọ́n tó bá bá wọn tó látòkè, táwọn máa ń bá wọn gbà bẹ́ẹ̀, ká má gbàgbé pé àwọn náà bímọ o. Ohun tá a bá ṣe la ó gbà látòrí ilẹ̀ ayé ní ká tó jẹ́ lọ ń pè, kì í ṣe pé ẹ máa jẹ tèmi tí máa lọ tẹ́ni tó bá ṣẹlẹ̀.
Wọ́n ní Bíbélì la máa bẹ̀ ṣe bàbá wò lára ọmọ.
Gẹ́sẹ̀ lára ọmọ nìkan máa ti ń bẹ̀wò ní sí o.
Lóòótọ́.
Wọ́n ti ń bẹ̀wò lára ohun tó ń kó tó di ara ọmọ.
Ayé tó ti yí padà nìyẹn.
Aláàjì, wọ́n ti ń bẹ̀wò lára ohun tó ń kó tó di ara ọmọ. Lóòótọ́ wọ́n ti fiṣẹ́ ránṣẹ́ sí wa, á dẹ̀ pariwo síta. Mo dẹ̀ pariwo tá à ń pa yìí, ó máa tàn káàkiri. Tí Spending bá gbàbọ̀dé, Prime Boy ò lè gbàbọ̀dé. Spirit tẹ́lẹ̀ wọn kò máa gbàbọ̀dé yìí, spirit Mohbad máa kó sí nínú iṣẹ́ tí wọ́n rán ló máa jẹ́ lọ́jọ́ court sitting day, iṣẹ́ tẹ̀ràn ló máa jẹ́.
Ṣùgbọ́n o, tábà sọ fún Aláàjì, èmi ò padà sọ́dọ̀ àwọn ọlọ́pàá orílẹ̀-èdè Nàìjíríà, pàápàá jùlọ ti ìpínlẹ̀ Èkó, torí à ń pariwo, à ń pariwo látijọ́ yìí, ó dàbí pé àwọn ọlọ́pàá wọn ń ṣe bẹ́ẹ̀ pé wọn ò mọ tó ń ṣẹlẹ̀. Meanwhile, ọ̀rọ̀ Bobrisky ṣẹlẹ̀, ẹ lọ gbé e. Ọ̀rọ̀ tá a rẹ̀ ń fà láti láti ẹ̀yìn, wọ́n ń ṣe bẹ́ẹ̀ pé àwọn ti gé létí, etí àwọn ti gé lọ bí orin Àṣàkẹ́.
Ok, ṣé òun lọkọ wọn ti gé mi létí lọ?
Bẹ́ẹ̀ ni, ọ̀rọ̀ wọn dàbí wọ́n ti gé mi létí lọ bí orin Àṣàkẹ́, ṣùgbọ́n Ọlọ́run tó ń ti ń bẹ lórí àkéte, tó ń bẹ lórí ìtẹ́ rẹ̀, a máa gba justice fún Mohbad. Àṣírí àwọn àṣebí máa tú, Aláàjì.
Ká fọkàn balẹ̀.
Coroner inquest kó tó nígbà lọ sí gọ́ọ̀mẹ̀ntì ìjọba, làṣírí àwọn àṣebí á ti máa tú. Kí ló dé tí wọ́n ń plan láti gbé nọ́ọ̀sì míì wá tí wọ́n bá ṣiṣẹ́ ẹbí?
Wọ́n ní Prime Boy lòun dáná sí Fèyíṣará mọ́.
Bẹ́ẹ̀ ni.
Pé kẹ́nikẹ́ni má parọ́. Ó ní wọ́n ló ó náà fọ́tò kan tó ń gbé kiri ló fà á tí Prime Boy fi pariwo jáde.
Ẹ kó máa gbé kiri.
Wọ́n ló wá sọ pé fìrìfìrì torí àwọn tó ṣe pé wọ́n ti ẹ̀ wọlé sórí ètò ayé gbogbo. Ẹ jẹ́ ká tún voice yẹn play. Ẹ̀yin tẹ́ ṣe ń darapọ̀ mọ́ wa, etí à ń sọ ni pé wọ́n ju voice kan ránṣẹ́ sí wa, àwa kọ́ la sọ. Mr. Afin, wọ́n làwọn pàdé ọ̀rọ̀ yẹn lórí platform kan níbi tí Prime Boy ti ń pariwo pé òun rí i pé wọ́n ṣò fọ́tò nọ́ọ̀sì kan, pé nọ́ọ̀sì yẹn ló fún Mohbad lábẹ́rẹ́, pé nọ́ọ̀sì Fèyíṣará. Wọ́n ní Prime Boy ń sọ pé òun gbọ́ fìrìfìrì pé wọ́n fẹ́ change ẹ̀, wípé òun ò dẹ̀ ní gbà pé torí òun dá nọ́ọ̀sì Fèyíṣará mọ̀. Ẹ jẹ́ ká sáré gbọ́ bí Mr. Afin ṣe sọ fún wa.
Kí second program tó bẹ̀rẹ̀ jọ, mo sáré gbọ́ update kan ni, mo dẹ̀ fẹ́ tètè jẹ́ kí ẹ gbọ́n pa ìtẹ́ bá tí gbọ́. Mo fẹ́ kọ̀ sí gbẹ́rẹ́ pàkọ́ ni pé kẹ́ ẹ jọ, ẹ bá wa bí Prime Boy léèrè lórí àti Prime Boy nìkan ló sì jẹ́ òpó for now. Spending ó wà compromise. À ń gbọ́ wuyewuye wípé wọ́n fẹ́ change nurse Fèyíṣará fún next city ní coroner inquest, and níbi tá a ti gbọ́, àwọn kẹta bẹ̀rẹ̀ fún ara rẹ̀ ló pariwo síta wípé picture nọ́ọ̀sì tí wọ́n ń ṣò lẹ́jọ́ mẹ́ta yìí, wípé kì í ṣe nọ́ọ̀sì Fèyíṣará nìyẹn o. Now, kò wá yẹ pé next city ní coroner inquest, ojú mi la máa gbé, ló máa gbé wá. Àwọn òdàmú mi ń Fèyíṣará mọ̀ púpọ̀ náà àtàwọn fọ́ọ̀mù justice yìí àti ìrì Fèyíṣará rí sójú. The Prime Boy, Spending, wọ́n ti rí rí Judah kọjọ wà custody ní pàǹtí ni. So ẹ jọ, tẹ bá láǹfààní àti pé Spending lẹ́nìí, ayò, sorry, Prime Boy lẹ́nìí, ẹ bá wa bí léèrè pé ṣé awuyewuye tá à ń gbọ́ nípa new face tó tún ń gbé wá in names of Fèyíṣará, pé ṣé lóòótọ́ ni? Ẹ jọ, ntí mo ní kí sáré sọ fún mo ìbá láǹfààní.
Wọ́n ní nǹkan táwọn ní káwọn sáré
Gbèsè wa létí.
Wọ́n ní nǹkan táwọn ní káwọn sáré sọ fún wa nìyẹn.
fi tó wa létí.
So etí à ń gbé yẹ̀wò, mo kàn pé ká sọ torí àwọn tó yẹ kí wọ́n ṣe ẹ̀jọ́ wa kán lè mọ̀ pé tá à ń gbọ́ nìyẹn, pé fìrìfìrì táwọn ń gbọ́ yẹn, ipe kan má lọ pààrọ̀ náà sí tó ayé gbọ̀ngbẹ́ máa bọ̀rọ̀ yín bọ̀.
Ìbéèrè mi fún àwọn agbófinró wa, pàápàá jùlọ àwọn ọlọ́pàá, ni pé ǹjẹ́ pẹ̀lú ibi tí ọ̀rọ̀ tiẹ̀ dé, ìtẹ́jọ́ dé, ǹjẹ́ ṣé yẹ kí ru màgòmágó báyìí, ṣó yẹ kó tún máa wá? Ṣé ó yẹ kó lè wáyé bí? Ṣó tiẹ̀ yẹ pé tó bá tẹ̀ jẹ́ pé àwọn tí nǹkan tiẹ̀ tàti tó tiẹ̀ ṣẹlẹ̀ sí, àbí ibi tí ọ̀rọ̀ ń lọ yìí, pé àwọn kan tiẹ̀ sọ pé àwọn fẹ́ pààrọ̀ nọ́ọ̀sì, ǹjẹ́ ṣó yẹ kí rẹ̀ máa ṣẹlẹ̀ lọ́tọ̀wọ́ àwọn tó jẹ́ pé agbẹ́mi wa nípa àwọn náà ń ṣọ́ ẹ̀mí wa, ìyẹn àwọn ọlọ́pàá?
Kò yẹ kó ṣẹlẹ̀ o, kò yẹ kó ṣẹlẹ̀ rárá.
Ṣùgbọ́n mọ́tò bá ti wá jẹ́ pé awuyewuye ti ń lọ, tó bá dẹ̀ jẹ́ pé awuyewuye ti ń lọ tòótọ́, á jẹ́ pé ó ti ní nǹkan kan tán rí Tó máa pariwo síta, torí àmọ̀rọ̀ orílẹ̀-èdè Nàìjíríà, àmọ̀rọ̀ orílẹ̀-èdè Nàìjíríà, torí bẹ̀rẹ̀ máa sọ pé kò sóhun tó wò lé, kò sóhun tó wò ṣe tì.
Kan tó máa pariwo.
Ṣùgbọ́n pẹ̀lú gbogbo tí ń jẹ́ tọ́lọ́wọ́n ọba, àwọn kankan wà tó wọ́n ń ṣe tì ó, tó jẹ́ pé òótọ́ ọ̀rọ̀ máa lékè.
Òun la ṣe máa ń kí àwọn ọlọ́pàá kan ti pé kò sí iye tán lè fi bẹ̀ wọ́n wọ̀n nígbà.
Bẹ́ẹ̀ni.
Ṣùgbọ́n irú wọn ò pọ̀ nínú iṣẹ́ ọlọ́pàá.
Wọn àwọn pọ̀.
Irú wọn ò pọ̀. Àwọn ọlọ́pàá gidi wà tó jẹ́ pé wọ́n á rò pé salary 150 tán gbà yẹn, wọ́n á ló tẹ́ àwọn lọ́rùn, kálùbáríkà wọnú ẹ̀, kán fi 2 million bẹ̀ wọ́n. Irú àwọn ọlọ́pàá yẹn ló gbàgbọ́ pé 2 million yẹn máa tán, Ọmọlúwàbí ló máa ṣẹ́kù. Ẹn táwọn dẹ̀ ràn lọ́wọ́ gan, àwọn nígbàgbọ́ pé tán bá ṣe ẹjọ́ bó ṣe káwọn ṣe. Ẹ wo ọjọ́ kan, wọ́n ti gbé 5 million fún ọlọ́pàá kan rí ipe kó bá wọn parọ́ mẹ́nìkan. Olówó ni àwọn méjèèjì. Olówó kan wá gbowó fún ọlọ́pàá kó bóun parọ́ mọ́, pé tó bá fi lè bóun parọ́ mọ́, òun ti jẹ lọ. Máa yẹn wá ní òun ò ní lè ṣe o. Wọ́n ṣá bẹ́ẹ̀ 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 bẹ́ẹ̀. Ìgbà tó yá, ó gbowó lọ wọn. Ó dẹ̀ dàsìkò tí wọ́n fẹ́ lọ jẹ́rìí ní court, ó dẹ̀ sọ pé máa yìí ló gbé owó fún un pé kò ń parọ́ mọ́ ẹnì. Òun sọ fún pé òun ò fẹ́ owó yẹn, ó dẹ̀ bẹ òun kọ́ dẹ̀ má lọ ṣe nǹkan tí ò dáa fún òun lòun ṣe dọ́gbọ́n gbà. Olúwa mi, ẹnì yìí ló ṣe nǹkan báyìí, eléyìí kọ́ ló ṣe. Ẹ̀kọ́ tí mo fẹ́ ká kọ́ nínú ọ̀rọ̀ yẹn ni pé ẹni tó gbé 5 million lẹ̀, ilé ẹjọ́ náà wọ́n ti nígbà wọ́n kọ́kọ́ ní ká gbé kọ́kọ́ gbowó ẹ̀ fún náà, ilé ẹjọ́ gbowó ẹ̀ kọ́kọ́ dà padà fún wọ́n, wá dá lẹ́bi. Kókó tó wà nínú yẹn ni pé ẹni tó wá ní kó bá wọn parọ́ mọ́, ó ṣẹ̀ wá dáṣe ọlọ́pàá yẹn ní 15 million pé so ìwọ ló yọ òun, wọn bá ti parọ́ mọ́. Tó bá jẹ́ pé ó ti gba 5 million, ṣé yóò rí 15 million?
Tó ti gba 5 million lójú ààrẹ, ó ti rówó.
Ó ti rówó, kò ní mọ̀ pé owó kan tó ń bẹ níwájú.
Ó ti ní Aláàjì, ó ti pa ẹni yẹn lẹ́kún.
Bẹ́ẹ̀ ni sẹ́ẹ̀.
Ẹni yẹn gbọ́dọ̀ wá gégùn.
Bẹ́ẹ̀ ni.
Ègún yẹn á wà lórí ẹ̀ nígbà tó bá ti náwó tán.
A ti náwó yẹn tán.
Á wá fi affect àwọn ọmọ ẹ̀.
Ẹlòmíì tí mo wá tó àìsàn ni pé ẹlòmíì ò ní mọ̀ pé owó tóun rí tóun rò pé òun rówó yẹn, kò ní mọ̀ pé owó tó ju ìyẹn lọ ó sì wà níwájú tó ń dúró de òun.
Ó sì wà níwájú.
A máa ń sọ̀rọ̀ kan nínú àwọn tó ń sọ̀rọ̀ lórí social media, ẹlòmíì believe pé kóun bú yẹn kó bá yẹn lórúkọ jẹ́ lòun fi lè rówó.
Bẹ́ẹ̀ni. Ló fi lè rówó.
But lọ́dọ̀ tiwa, àwa ò gbàgbọ́ bẹ́ẹ̀. Ìgbàgbọ́ tiwa ò lọ sọ́nà ibẹ̀ yẹn.
Bẹ́ẹ̀ni.
Belief tiwa ni pé tó o bá sọ ọ̀rọ̀ tó dáa bó ṣe yẹ kó o sọ, ìyẹn gan ló máa fi rówó.
Wà sí rówó, bẹ́ẹ̀ni.
Majority náà tó ń blog tó náà ń blogger kankan yẹn, wọ́n ń rówó tó fẹ́ rí.
Bẹ́ẹ̀ni.
Àwa tá a dẹ̀ gbàgbọ́ nínú ká báyìí lórúkọ jẹ́ ká tó dìde, rédíò tiwa náà ń grow. Ibi ò pa wá náà.
Bẹ́ẹ̀ni.
Ló fi ní àfojúsùn oníkálukú Ìgbàgbọ́ yẹn ni ó dẹ̀ mú yẹn lára dá.
ọ̀tọ̀ọ̀tọ̀. Ló mú yẹn lára dá.
Náà lórí pé kéèyàn wá máa pété pèrò, kí là ń gbé gan, kí là ń ṣe, ìgbà tẹ́ ẹ̀ mọ̀ pé nǹkan tẹ́ ẹ ṣe ò dáa.
Kí la fẹ́ achieve lórí pé a fẹ́ gbé another nurse wá sí court kẹ́lẹ́ bá a jàre, ẹ̀ sì lè jàre, nítorí pé spirit Mohbad ò sùn, ọ̀nà olè fẹ́ gbàjàre?
Kẹsàn lè bá a járe.
Kò sírú tẹ́ ẹ lè plot, àṣírí yẹn á máa tú ni.
Nǹkan kan tó lè yọ wọ́n nìkan jẹ́wọ́.
Kọ́lọ̀ ń ba kó bá a dá Prime Boy sí, kí nǹkan kan máa ṣe Prime Boy. Spending táwọn ẹ̀dẹ́ ń wò pé ó lè padà gbàbọ̀dẹ̀, spending àjẹwọ́.
Bí ò dẹ̀ jẹ́wọ́.
Torí àṣàbà ṣe ń sọ̀rọ̀ lọ yìí, spirit Mohbad ò ní jẹ́ wọn ó sinmi. Alhaji, spirit Mohbad strong. Mo máa ń sọ láìmọye ìgbà pé àmọye àwọn tó ti kú lẹ́yìn Mohbad, àìmọye ọ̀dọ́ tó ti kú lẹ́yìn ìgbà tí Mohbad kú, àìmọye àwọn prominent people tó ti kú lẹ́yìn ìgbà tí Mohbad kú. Ẹ tó ní Access Bank, ó mọ̀ ti kú, ó mọ̀ ti gbàgbé ẹ̀.
Ẹni tó tẹ pé àdúgbò tí Mohbad gbé gan, gbogbo àdúgbò yẹn mò ń sọ o, ó lè ra gbogbo ẹ̀pá tó máa fi ṣe kíchìn.
Kì í ṣòro nìkan ló kú o, òun àti ìyàwó àtọmọ.
Àtọmọ.
Wọ́n ti gbàgbé wọn.
Wàláì, wọ́n ti gbàgbé. Káàtì wá sọ pé torí pé bóyá àwọn èèyàn wọn kì í ṣe táwọn èèyàn mọ̀.
Alhaji, wọ́n ti gbàgbé wọn.
Àwọn tó wà ní entertainment kan. Mr Ibu àbíkílẹ̀ ń pè?
Àwọn tó ní òkè ṣe Mr. Ibu ẹ ẹja sọ̀rọ̀ ẹ tó ní Access Bank. Olówó ni.
Ní owó gidi.
Wọ́n ti gbàgbé ẹ̀. Mo kò jókòó, mo wo ní Islam, máa wò pé ah, mo wá lọ́tọ́ pé Access Bank, mo ní ẹ wá o.
Wọ́n mọ̀ ti gbàgbé máa yìí.
Wọ́n ti gbàgbé máa nìyẹn o, wọ́n ti gbàgbé Alhaji.
Ah, ẹni tó ní nǹkan.
Mr Ibu tó jẹ́ actor, bó ṣe popular tó, bó ṣe máa ń múnú àwọn èèyàn dùn tó, wọ́n ti gbàgbé ẹ̀.
Bàbá kan ní tó ń bá ló lọ, ó lóun ọ̀jẹ̀ nǹkan tó dáa.
Sisi Quadri, ah, Sisi Quadri kó ẹ̀dẹ̀ dùn wá o, ó dẹ̀ ń ṣe lóde ẹ̀, ó dẹ̀ ń pa ẹ̀.
Wọ́n ti gbàgbé.
Alhaji, wọ́n ti gbàgbé ẹ̀.
Wọ́n ti gbàgbé.
Wọ́n ti gbàgbé ẹ̀. Meanwhile, Mohbad tó ti kú láti last year títí di ìsìn, Alhaji, orúkọ Mohbad ṣe ń trend ní mind àwọn èèyàn lójoojúmọ́.
Orúkọ yẹn ò tí ì parẹ́.
Ó yẹ ká mọ̀ pé tí ò bá nídìí obìnrin ìjẹkùmọ́lú, ó nídìí torúkọ Mohbad ṣe fi ń trend.
Ó nídìí.
Àwọn kan sọ pé torí pé wọ́n ti sin ni, irọ́ ni.
Torí pé wọ́n ti ìsìta ni àìmọye tó wà mọ́ṣúárì tí wọ́n ti
Ẹni tó kú ti kú, ṣùgbọ́n Mohbad sì dàbí ẹni pé Mohbad lives on, gbọ́ pé kò tí ì kú ni.
Ọ̀rọ̀ kú
Àgbàdo tẹ́ bá wo orin Mohbad lórí TV, ẹ máa wò bí Mohbad sì wà láyé ni.
Téèyàn bá wo lórí TV.
Orí Mohbad sì ń rìn ju àwọn Naira Marley kan tán wà láyé lọ. Orí Mohbad ń trend ju àwọn Naira Marley tó wà láyé lọ.
Ẹ mọ̀ tí ò bá tiẹ̀ jọ pẹ́rẹpẹ́, ta ni bàbá bíbí yẹn tó wú?
Ìyẹn ni wípé spirit Mohbad ò sinmi, ó ń torment gbogbo wọn, gbogbo àwọn tó ń lọ́wọ́ nínú ikú ẹ̀.
Ó ń torment wọn.
Ó ń Torment wọn, wọn lè ní ìsinmi.
Ṣe
Ìsinmi tí wọ́n níyẹn ni wọ́n ṣe ń wá another fake nurse tó fẹ́ lò tó rẹ pé láti replace nurse Fèyíṣará.
Ẹnìkan ní Prime Boy, tó bá sùn tọrọ, hero ló máa jẹ́ o, gbogbo àgbáyé ló máa celebrate ẹ̀, torí pé ìwà lèèyàn máa ń wù. Victor Osimhen, ìwà kan ló wù ní Napoli àbí nílùú Ìtàló tí wọ́n fi gbẹ́ èrè ẹ̀ sí junction bì kan. Tí Prime Boy bá dijú tó sọ gbogbo nǹkan tán,
Kó ró ìgbà tóun àti Mohbad jọ bẹ̀rẹ̀ láti kékeré.
Àwọn èèyàn tó wá celebrate ẹ̀.
Kó rojọ́ tí Mohbad ti múnú ń dùn.
Àwọn èèyàn celebrate ẹ̀. Prime Boy, àwọn èèyàn sọ fún ẹ, wọ́n dẹ̀ ń tẹnu mọ́.
Kó rojọ́ tí Mohbad ti múnú ń dùn, kó wọ lọ ọjọ́ tí Mohbad pè lórí fóònù pé kó wá bá òun nílé àti tí Mohbad sọ fún un.
Tó jẹ́ àṣírí, àṣírí yẹn gangan ni problem.
Mohbad fi ọkàn tán ló ṣe pé kó má fi ọkàn yẹn, kó má fi da Mohbad báyìí.
Òun náà dẹ̀ sọ gbogbo gbà pé òun ò ní dà.
Torí àwọn tọ́jọ́ ń sùn, tọ́jọ́ ń jí, tọ́jọ́ ń gbélé, tó fi mọ́yà Mohbad, wọ́n ti da Mohbad. Kí Prime Boy má da Mohbad lẹ́yìn Mohbad.
Prime Boy dẹ̀ promise.
Torí Mohbad ti rí irú ọjọ́ òní kó tó kúrò láyé. Alhaji ẹ̀gbádùn mi, Mohbad ti rí irú ọjọ́ òní Kó tó jáde láyé.
kó tó kú láyé.
Ó ti rí irú ọjọ́ òní, ó ti wò ó ní TV, ó ti wò ó lọ́ọ̀kan pé bọ́jọ́ òní ṣe máa bó ṣe máa rí nìyí. Òun ló ṣe pé Prime Boy níjọ́ tó invite ẹ̀ sílé, tó sọ àwọn tó sọ fún Prime Boy.
Ah, ó rí pé kò ní burú burú.
Òun ló ṣe jẹ́ pé
kó má kó nìkan mọ́ yàn.
Ẹni tó jíṣẹ́ fọ́mọ ológo ni Mohbad, òótọ́ níṣẹ́ tí wọ́n jẹ́.
Òun náà dẹ̀ tó wá ṣe inú family ẹ̀ náà ló ti wá.
Nítorí pé kí ló mú Mohbad pé Prime Boy tó fi invite ẹ̀, tó fi bá sọ àwọn nǹkan tó bá sọ? Mohbad ti rí wo ọjọ́ òní báyìí, ní tó máa ṣẹlẹ̀ ní kóòtù ọjọ́ rẹ̀, Mohbad ti rí kó tó kú. Orí statement tó fi yé tó sọ wípé ẹ ti ń ṣe lè tipẹ́ tó lè máa fi ṣe àṣemọ́.
Ó sọ pẹ̀lú confidence ni.
Pẹ̀lú confidence ni.
Ó ní eléyìí lẹ máa fi ṣe àṣemọ́.
ṣe àṣemọ́.
Ó láwọn family òun máa
Ó máa dìde tó bá kẹ́ tó bá pa mí.
Ah, wòlíì wà.
Kí ló tó fi sọ pé báwo ló ṣe mẹ́kọ́ fẹ́ pa òun?
Àwọn wòlíì wà láyé.
Ṣé sọ́kò lójú pé máa pa ẹni?
Àwọn wòlíì wà láyé, wòlíì lọ́mọ.
Orí tẹ́ ẹ bá pa mí tán, àwọn family mi máa dìde. Ṣùgbọ́n àwọn Wùmí tó jíṣẹ́ fún, ọpọlọ tí wọ́n kéré, wọ́n rò bóyá pé bàbá àti ìyá ẹni family tó máa dìde, wọ́n máa jókòó sọ pé ṣé bàbá kápẹ́ntà tó yẹ pé ìṣó 2x4 gan wọ́n ti rówó rà, àbílẹ̀ tó jẹ́ pé tá a bá fún ní change díẹ̀ ní ìsìn, ó máa dákẹ́. Gbogbo ibi tí mind wọn máa jókòó sí nìyẹn pé bàbá àti ìyá ẹ, ṣùgbọ́n ti gbàgbé pé àwọn family.
Family wo ló ń gbé ká?
Meanwhile, family ẹ̀ dẹ̀ dìde débi pé family ẹ̀ dìde wọ QH Radio.
Ó wá lọ sí gbogbo àgbáyé.
Ó wá lọ káàkiri gbogbo àgbáyé.
Ayé gbẹ̀gbẹ́, ó bá ṣe fọ̀rọ̀ ìṣeré lọ́jọ́ tí Mohbad kú sọ́jọ́ díẹ̀ o, akàntí ẹ̀ ní títí tí ìdájọ́ òdodo fi máa jáde o, a máa dedicate rédíò yìí fún Mohbad lórí justice. Irú ọkàn wa pé bá máa di ọ̀sẹ̀ tó tẹ̀lé, a ti rí justice gbà.
Bẹ́ẹ̀ni. Ǹjẹ́ mọ̀ pé tó gbà kan tẹ́ sọ pé a máa break lórí ọ̀rọ̀ Mohbad, a máa ṣe
Bẹ́ẹ̀ni, normal program.
Normal program wa, current affairs wa, political program wa lọ. Mo máa tó ń náwó gán Alhaji mi lórí fún.
Làwọn yẹn bá yarí aláǹkálá làjì ti gbowó mú ayé kápẹ́ tó wó ní ẹja máa ṣe aláǹkálá ti gbowó.
Ó tọ́ ni Alhaji bá ṣe rí lójú àwọn kan nìyẹn pé
Wọ́n náà gbọ́dọ̀ jọ tá tán délẹ̀ Ẹ̀ ń gẹ́ lọ tọ́ mo ní ìyẹn náà wá sọ tá a fi padà pé kápẹ́ tó wó ni aláǹfà ṣé ẹni tí mo máa sọ pọ̀ ọ̀rọ̀ owó yẹn nìyẹn ayé gbẹ̀ngbẹ̀.
àwọn tó ṣe ti gba owó. Kálá ti gbóhùn tó tọ́ á ti na tá Alhaji.
Àti àwọn tó dẹ̀ fún wa lówó, àdéhùn tó bá wà láàrin wa ni pé ẹ má sọ̀rọ̀ lórí kíní ẹ̀ mọ́.
Àwọn sì ti náwó tán.
A dẹ̀ ti gbowó.
Àwọn fáǹsì dẹ̀ ń pè pé ẹ sọ lórí ọ̀rọ̀ Mohbad.
Ṣé rí, mo máa ń sọ àṣírí kan fáwọn èèyàn. Ṣé rí owó yẹn, ó ní bó ṣe yẹ kéèyàn rìn kó ló máa tó fi máa gbádùn owó.
Ọlọ́mọ fèmí pa wá. Bẹ́ẹ̀ ni.
Ṣé ní tí òkè ìyá àwọn èèyàn ni pé tí àwọn kan bá láwọn fẹ́ fún wa lówó, ká má sọ̀rọ̀ yẹn mọ́. Etí kò kì í yá àwọn èèyàn, a tún rí àwọn tó lè fún wa lówó tó ju tiwọn lọ pé ká máa sọ lọ.
Ká máa sọ.
Ṣé rí, táwọn èèyàn bá understand ilé ayé, kò sí nǹkan tó dàbí òtítọ́. Kẹ́nìkan sọ pé ọ̀gá ẹgbà owó, ẹ má sọ̀rọ̀ yẹn mọ́, àwọn agbowó àdẹ̀sọ mọ́, a tún ti gbàgbé pé ẹnìkan wà tó tún lè fún wa lówó tó jù yẹn lọ pé ká máa sọ lọ. So wáyé táwa kúkú ní dúró sórí òótọ́ ọ̀rọ̀ ká kúkú mọ̀ yẹn mọ̀ wá.
Kó tó yẹn kó dẹ̀ máa gbé wa lékè.
Ó dẹ̀ wá gbé wa lékè. Ẹ bá ló fẹ́ fún wa lówó ká má bàa sọ mọ́. Ṣé ẹ rántí táìmù kan tí ẹnìkan ní kòrónà kan tá a sọ fún kọ́mpìnì tán ní àwọn máa fún wa pé
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni.
ká má sọ̀rọ̀ yẹn lọ mọ́? Bẹ́ẹ̀ làwọn mọ̀mọ́ kan dìde pé à kí ló ń jẹ́ níwájú tani àti tani àti tààtún ni.
Ìwọ ta ni níwájú ta ni?
Ẹ̀yin èèyàn, àtijọ́ wà lẹ́nu ẹ̀rù pátápátá.
Bẹ́ẹ̀ni.
Nǹkan tá a lè ṣe ní káyà máa jó ìròyìn mímọ́ lẹ́gbẹ̀ngbà mi. A gbọ́dọ̀ fọ̀rọ̀ ilẹ̀ tá a fi máa rí the end.
Bẹ́ẹ̀ni. A dẹ̀ máa rí lẹ́yìn court case Mohbad, a máa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé Mohbad sùúrù.
Tó ń kálukú ọmọ celebrate, tó ń kálukú àwọn sòrè o,
Bẹ́ẹ̀ ipe ikú ò já sásán.
àwọn àkáwọ́ sókè.
Ohun tí kùn Mohbad òfin ní já sásán ni pé a máa rí justice gbà.
Bẹ́ẹ̀ ni.
Alhaji, ẹ jẹ́ kan lọ kó fake nurse 10 wá, ká má máa nà wọ́n pa straight to over 3.5 ní ká lọ kó gbogbo nọ́ọ̀sì wọn wá.
Kánò ayé tó dé, straight win over 2.5.
Prime Boy lásán ní kóòtù lásán, straight win over 3.5 ní Prime Boy fún wọn.
So òun nìkan fúnra ẹ̀, striker tó lágbára ni.
Striker tó lágbára ni.
A máa ṣojú òpólẹ̀ láìpẹ́, ìbò ń bọ̀, ó kù ìṣẹ́jú 3 o.
Nítorí pé Alhaji, tá a bá ń sọ òótọ́, òótọ́ máa ń fara hàn ni.
Òótọ́ máa ń fara hàn.
Onírọ́ ẹ ti rí lára onírọ́ pé àwọn pípọ̀ ń parọ́ ni. Kí ló dé tán plan láti gbé fake nurse wá? Tí wọn Wùmí bá mọ̀ ìpè lóòótọ́ àti lódodo, o ò lọ́wọ́ nínú ikú Mohbad, jókòó ara ẹ jẹ́.
Ó kù ìṣẹ́jú 3 tá a máa ṣojú òpólẹ̀.
Nígbà tó ní ta ni bàbá bébì, ṣé dárúkọ ẹ pé ta ni bàbá bébì ni?
Kàpítà ní òní bébì.
Ṣé dárúkọ ẹni? Ebi ìjọ mọ́nì tó kọjá lọ dárúkọ ẹ pé ayé bọ̀bọ̀ bíbẹ̀ ta.
Àbí?
Mohbad dẹ̀ jáde pé ta ni bàbá bébì, ó lè jáde pé bàbá bébì. Ṣé dárúkọ ẹ pé ta ni bàbá bébì? Táwọn fáǹsì Wùmí táwọn àtàkì ọ̀rọ̀ Naira Marley wípé ó ń tú Wùmí láṣìírí. Àṣírí wo ló ń tú Wùmí? Míwàá wọ́n mọ̀ pé Naira Marley ló rí Wùmí tán, òun ló rí Wùmí tán, ìyẹn Naira Marley.
Ó kàn ju gbólóhùn ta ni bàbá bébì, ìgboro dẹ̀ dàrú.
Wọ́n lè tí wọ́n gbàgbé pé Prime Boy gan ó rí Wùmí tán. Prime Boy, ọ̀rọ̀ kékeré tí mo ti rọ agbọ́ lásán wípé nígbà tí òun àti Mohbad táwọn mí ti Wùmí àtọ̀rẹ́ ẹ̀, àwọn ọjọ́ bẹ̀rẹ̀ táwọn déètì wọn, àwọn ẹ̀gbọ́n àdúgbò dẹ̀ sọ wípé ẹ wá o, ibi tẹ́ ẹ torí bọ̀ yìí ẹ lè bá bẹ́ẹ̀ lọ.
Àjọ àjọ ń fẹ́ wọn lẹ́yọ kọ̀ọ̀kan
Òun dẹ̀ withdraw.
torí kò fẹ́ dágbére fáyé.
Orí Mohbad ò withdraw. Ìpípẹ́ ẹni Mohbad gan wá kó lọ sọ́dọ̀ Wùmí. Ibẹ̀ ni mo ti rọ̀rọ̀ mi mú jáde. So Prime Boy gan ó rí Wùmí tán. Orí first interview Prime Boy wà tó fẹ́ tọ́mú lọ sí police station tó sọ wípé àfi tó ń bá meet Wùmí one on one.
Kò dẹ̀ ẹ̀dẹ̀ àwọn Prime Boy yẹn o, kò dẹ̀ fẹ́ tú àṣírí púpọ̀ gbà yẹn o.
Kò sọ ọ̀kan kángbà yẹn.
Ó kàn ní ẹ pè Wùmí wá kó sọ̀rọ̀.
Ẹ pé Wùmí wá Ó wá jẹ́ pé pàtó wà nínú police custody, wọ́n ti rò bẹ́ẹ̀ kó máa gbàbẹ̀ lọ, wọ́n mẹ́ pé Ọlọ́run bá sì wà lórí ìtẹ́.
Wọ́n gbèrú látẹ̀yìn sí.
Ẹ wá lọ coroner inquest kọ, Wùmí wá sọ wípé Prime Boy ló pa Mohbad láti bo síbo. Kí ni evidence ẹ?
Ètò mú ọmọ yẹn tó fi yarí nìyẹn o. Àbẹ́ ẹ̀ kó yarí yẹn.
Àdúrà náà sọ pé Prime Boy, báwo ló sọ pé Prime Boy ó ní Wùmí ló sọ fóun?
Ah, so ìyẹn ò sí mẹ́.
Ṣé wò sí inú ilé ni? Wọ́n ti rò bẹ́ẹ̀ pé Prime Boy máa gbàbẹ̀ lọ, ìpẹ́lẹ̀ mi máa gbẹ̀mí ẹlẹ́mìí rẹ̀ díṣe láti gbẹ̀mí Prime Boy lónìí, kò dẹ̀ ní ìgbà lọ́la.
Àmín, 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 because ọ̀rọ̀ tẹ́ ẹ sọ yẹn, olórí àdúrà tán yẹn ni.
Bẹ́ẹ̀ ni.
Prime Boy, Mohbad ló dẹ́n tí gbogbo èèyàn ń jà fún pé kíní kan la fẹ́, àlàáfẹ́ ìdájọ́ òdodo fún un.
Ìdájọ́ òdodo, ta ló pa Mohbad?
Ó tán, simple question.